Taiwo àti Túnde jí ọ̀kadà Kudus, wọ́n tà á fún mẹkáníìkì nìpòkíà. Ẹni ọdún 31 ní Babátúndé Azeez tẹ́ ń wo fọ́tò rẹ̀ yìí, nígbà tí èkejì rẹ̀ Taiwo Àfọ́sẹ̀ jẹ́ ẹni 30 ọdún. Àwọn méjèèjì ni wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá lásìkò yìí. Níṣẹ́ ni wọ́n lọ́ọ́ digunjalè. Wọ́n jí ọ̀kadà bajaj kan tó jẹ́ ti ọ̀gbẹ́ni Kudus Odùgbàyí lágbègbè Ìpòkíà, wọ́n sì lọ́ọ́ tà á fún mẹkáníìkì kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ahotin tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ aláàbò Ogun State Community Social Orientation and Safety Corps tí wọ́n tún ń pè ní So-Safe, Kọ̀mándàǹtì Sọjí Ganzallo, tó gbẹnu alūkkóró wọn ọ̀gbẹ́ni Moruf Yusuf sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù kejì ọdún yìí sọ pé àwọn ẹ̀ṣọ́ So-Safe nípòkíà, ìpínlẹ̀ Ògùn ni wọ́n mú àwọn afurasí méjèèjì. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àfọkànsí ní olè jíjà, kò sẹ́ni tí oorun kì í kùn lóru. Nǹkan bíi aago 1 kọjá 30 ìṣẹ́jú láàjìn òru tọ́wọ́ ti pa tẹ́sẹ̀ ti pa làwọn afurasí yìí lọ́ọ́ jalè ọ̀hún lọ́jọ́ 3 oṣù kejì tá a wà yìí. Wọ́n já kọ́kọ́rọ́ ọrùn ọ̀kadà, wọ́n yí i kúrò níbi tọ́lọ́kadà gbé e sí ni wọ́n bá mórí lé ọ̀dọ̀ mẹkáníìkì ọ̀kadà kan Ahotin, wọ́n sì ta ẹrù olè náà fún un. Nígbà tílẹ̀ mọ́ tí Kudus rí i pé ọ̀kadà òun ti pòórá ló fariwo ta tó sì lọ́ọ́ fẹjọ́ sun àwọn So-Safe ni wọ́n bá bẹ̀rẹ̀ ìwádìí àti ìfimúfínlẹ̀. Nígbà tọ́wọ́ tẹ Babátúndé tó ń gbé ládùúgbò Ìtàdó Ọ̀dàn Pópó lọ́nà Òǹfọ̀ níjọba ìbílẹ̀ Ìpòkíà àti Taiwo tóun gbé àdúgbò Ìwúkú Ìṣèjẹ, wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jí ọ̀kadà náà. Wọ́n ní Ahotin mẹkáníìkì làwọn tà á fún 400,000 náírà, 400,000 làwọn tà á, àmọ́ 100,000 náírà, 100,000 làwọn sì rí gbà. Àwọn afurasí náà mú wọn délé Ahotin tó ra ẹrù olè. Wọn ò bá a nílé, wọ́n wá dé ṣọ́ọ̀bù rẹ̀ náà, wọn ò rí i, ó ti sá lọ, àmọ́ wọ́n rí tìmùtìmù ìjókòó ọ̀kadà ọ̀hún. Gonzalo ní àwọn ti fa àwọn afurasí ọ̀daràn méjèèjì lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ní ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà nílùú Ìpòkíà títí kan ẹ́síbíìtì tí wọ́n rí. Ó ní àwọn sì ń dọdẹ mẹkáníìkì náà àti pé táwọn ọlọ́pàá bá ti parí ìwádìí wọn, ilé-ẹjọ́ lọ̀rọ̀ àwọn eléyìí yóò pẹ̀kun sí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.